MS bàbá àbí kí
Gbogbo SS bàbá yẹn.
SS baby.
Ẹ̀ jókòó yẹn lọ.
SS baby. So èmi ò fẹ́ dárúkọ rẹ̀ láti mọ̀ fún ọ ní publicity àbí láti máa jẹ́ ká àwọn èèyàn máa gbọ́ pé à ń dárúkọ ẹ látẹnu ara wa, but ó máa ń sọ pé ẹ jẹ́ ká pàdé.
Mo fẹ́ bá àwọn àgbà fà ṣe
Àwọn àgbàfà, àwọn máa ń rí ẹ rí pé àyè ṣẹgbẹ́ rẹ táwọn ọjọ́ máa sọ̀rọ̀ pẹ̀lú rẹ̀, àwọn tó ń bọ̀ sọ̀rọ̀ gbọ́dọ̀, àwọn tí wọ́n ń bọ̀ sọ̀rọ̀ gan, wọ́n tún lè ṣe ń tà lè ṣe tàwa wò ní máa bọ̀ ṣe bí à ń bọ̀ January ọ̀fọ̀, but àwa London báyìí.
yóò dàbí London tún àyè nàrà báyìí.
Kì í dẹ̀ ṣe ti jà, òkú mọ̀ pé London kò ṣeé ṣe nuisance, kò ṣeé dá ní nuisance kalẹ̀. Ẹni tó bá dán wò ńlẹ̀ wọn ni wàláhì wàláhì serious. Tó bá láìkẹ̀ láti kẹ́kẹ́ pàdé àní mú pípa lọ́wọ́ kájọ ríra báyìí.
Wọ́n yóò ní mú kankan dání, àní fóònù dání, àjọ gbé ṣé àtẹ́gbẹ̀rẹ̀ wa báyìí.
Àjọ jókòó.
À set Light.
Kámẹ́rà.
Á dẹ̀ máa gbé nǹkan lọ́wọ́ ara wa.
Ó rọrùn fún wa láti pé ká pàdé dáadáa Ní London bí, àbí kò dẹ̀ fún wa ní time tó tàbí rábọ̀.
London. Níbo ni wọ́n wà báyìí?
Gbolo wa kò ní ti ká kó wa bá wa.
Physical debate.
Debate Wàláhì azim, a ṣe òrèrè.
Yóò ní à ń jà á. Àwọn èèyàn kọ́ sínú comment section pé ẹni nǹkan pẹ̀lú MS bàbá láti jọ́ta àti débi táwọn fi sọ.
A wà ní London báyìí.
Wàláì, London náà báyìí.
A wà ní London báyìí. Fún wa ní location, SS baby, káwa bá ẹ bẹ́ẹ̀ pẹ̀lú òkú Ọlọ́run, insha Allah, àwa bá ẹ bẹ́ẹ̀. Wàláhì làṣẹ àbá kò ń ṣe ti já o àbí nǹkan o. Gbogbo ẹni tẹ́ ń gbọ́dọ̀ ń dákọ̀ ẹ̀ lẹ́nu wa báyìí, mi ò ráyà ti dákọ̀ rẹ̀.
Bàbá, àwọn èyí ò lè lọ live, àwọn ò lè lọ live ẹ̀, ó tàbùkù wa ká wà live.
Wa kí la fẹ́ wá ṣe bẹ́ẹ̀? Bí kàtẹ́ ẹ̀kẹ́ fún yàn ṣeré.
pàdé Physically.
Jẹ́ ká ríra.
Debate.
Jẹ́ ká ríra.
Jẹ́ ká ríra physically.
Physically báyìí. London níbi ẹni kò lè ṣe nonsense.
Tó lè ṣe ẹ̀.
Wọ́n gba mẹ́wọ̀n ni. Jẹ́ ká ríra, ká ríra báyìí. À ní bọ́ fà ọ̀rọ̀ kíní kan fún wa ní béèrè, ká fún wa ní béèrè. Gbogbo tó ń wí pé kíní kan ṣe kíní kan, kíní kan ṣe kíní kan, ó dẹ̀ ń béèrè fún pé ká pàdé. Níjẹ́ òní o tún béèrè fún pé kí wà àti àfáà tó gbé mi pàdé. Ó dáa, àwọn wà Nàìjíríà, àwọn wà bí àwọn Jẹ́ ká pàdé.
Àwọn wà ń bí báyìí.
Ó ṣúọ̀ gan-an fún ọ ni. Tó bá ti ṣúọ̀ fún ọ, já pàdé. Àwa ń bí báyìí.
Àwa London báyìí.
Wọ́n náà ṣe láì kó sọ pé ibà ìlú wà. Wàláì, lọ́la akàn lára ń bẹ̀.
Pàdé. Ọ̀la akọ̀lá, inshallah.
Insha Allah bi qudratillahi ta'ala. SS baby, gbogbo tó bá ti wà ní London, kódà kó má sí ní London, kó jẹ́ pé wà ní Manchester àbí Birmingham àbí Coventry, àádẹ́gbẹ́.
Manchester ló wà. Àdébẹ̀.
Wàláyé, àgbẹ̀ wúbà nísìn, àdébẹ̀ àwọn àbọ̀, insha Allah ta'ala. A ṣe eré o, kì í ṣe pé a fi ń ṣe eré o, a ṣe eré o, àmì nìyẹn ni o. Nítorí pé o máa ń béèrè fún pé o fẹ́ ríru wa, pé wa ló fẹ́ rí. Àwọn onírí àwọn àjọ àbọ̀ níbi kíní tẹ̀ ń ṣe TikTok tẹ̀ tí ń tẹ̀ máa mú ìṣẹ̀lẹ̀ àwọn èsè gbogbo eléyìí, gbogbo eléyìí wọn kàn mú àwọn ìṣeré bẹ́ẹ̀ ni. Gbogbo tó béèrè, gbogbo tó ń sọ nípa Nábì, tó sọ nípa Kùránì, jájọ ríra Physically.
Physically.
Salamu alaikum.